Jáde olè àgbáyé tẹ́ bá ti láǹfààní láti máa wò wá ní ìkànnì Kaylinkz TV lákòókò tá a wà yìí. Ìròyìn eré bọ́ọ̀lù lágbàáyé ló ń dó sójú móhùnmáwòrán yín tẹ̀sí láǹfààní láti máa wò lákòókò tá a wà yìí. Ẹ lè máa gbọ́ wa bákan náà, kẹ́ ẹ sì máa wò wá bẹ́ẹ̀. Ẹ tún láǹfààní láti máa fi ṣọwọ́ sí gbogbo àwọn olólùfẹ́ yín jákèjádò ilẹ̀ àgbáyé. Kẹ́ máa tẹ̀lé wa lórí ìkànnì ti YouTube wa tá a pè ní Kaylinks TV. Ẹ mọ̀ jẹ̀gbáládùn gbogbo àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tá a ti pìyàmọ́ fún ìgbáládùn ẹ̀yin olólùfẹ́ wa. Síwájú ohun gbogbo, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mi ń jẹ́. Àwọn ìròyìn lọ́lọ́kanòjọ̀kan tó ní ṣe pẹ̀lú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá la máa mú wá sójú móhùnmáwòrán yín. Ẹ jẹ́ kí n ti orílẹ̀-èdè wa Nàìjíríà kí n sì bẹ̀rẹ̀. Lásìkò tá a wà yìí, àjọ tó ń ṣe kòkárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìyẹn lórílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àjọ tó ń ṣe kòkárí bọ́ọ̀lù líìgì lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn LMC, wọ́n ti sọ̀rọ̀ ṣàlàyé lásìkò tá a wà yìí wípé bọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀, ìyẹn líìgì àgbà ọ̀jẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn NPFL, yóò máa láǹfààní láti gbìnàyà ìyẹn ní déédéé ọjọ́ 17 oṣù kejìlá ọdún tá a wà nínú ẹ̀, ìyẹn December 17. Wọ́n ní ìdíje líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yóò mọ̀ láǹfààní láti máa gbìnàyà, ìyẹn kọ́lọ́hún jí orí bẹ́ẹ̀. Tó ń tẹ́nu ẹni tí ń ṣe agbáwájú fún ikọ̀ ti Super Eagles, ìyẹn Victor Osimhen, tó tún jẹ́ ògbóǹtarìgì atamátàsé fún ikọ̀ ti Napoli lórílẹ̀‐èdè Italy, ìyẹn Victor Osimhen, lásìkò tá a wà yìí ó ti ní ìfarapa, ṣùgbọ́n wọ́n gbé jáde lákòókò yìí wípé kò ní pẹ́, kò ní jìnnà tí Victor Osimhen tí ó fi padà wá sínú ikọ̀ Napoli bákan náà láti darapọ̀ mọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbàgbé wàyí, ọdún tó ń bọ̀, ikọ̀ Super Eagles wọ́n mọ̀ kojú àwọn akẹgbẹ́ wọn, ojúgbà wọn nínú ẹ̀ńbáláyà kó wá wọ ife ẹ̀yẹ àgbáyé Qatar 2022, èyí tó máa wáyé tí wọ́n máa yí koto rẹ̀ ìyẹn nínú oṣù kínní ọdún 2022 tó ń wúlọ̀ kan yìí. Tó ń tẹnu ẹ̀, torí àkókò, ẹ jẹ́ kí n tètè máa lọ pápápá lọ sílùú òkèèrè torí àkókò wa ta ní ó kó wa papá mọ́ra dáadáa. Mo ti wà nínú àjọ CAF, ìyẹn nílẹ̀ Áfíríkà. Lásìkò tá a wà yìí, àjọ CAF, àjọ tó ń ṣe kòkárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀, wọ́n ti ṣèpàdé léyìí tí wọ́n ti forí òkú sọ̀ọ́dún wípé lákòókò tá a wà yìí, bọ́ọ̀lù ìyẹn ńbáláyà kó wà ọ̀fẹ́ yìí àgbáyé ọ̀hún tí wọ́n ti ń dìrẹ́ bẹ̀ gbogbo ya ló ṣeé ṣe pé kó má wáyé ní ìfẹsẹ̀wọnsẹ̀ méjì, ìyẹn double leg mọ́. Ṣùgbọ́n lákòókò tá a wà yìí, wọ́n ní double leg náà ní ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ló máa láǹfààní àti wáyé. Yìí ni pé home and away làwọn ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ wọ́n máa láǹfààní láti máa gbá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀ńbáláyà kó wà wọ̀fẹ̀ yìí àgbáyé èyí tó máa wáyé ní Qatar lọ́dún 2022. Bákan náà, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, wọ́n ti wá fòtélé, wọ́n ní gbogbo playoff tó máa wáyé ọ̀hún, wọ́n gbọ́dọ̀ lo ẹ̀rọ VAR, ìyẹn video assistant referee tá a mọ̀ sí VAR. Wọ́n ló gbọ́dọ̀ wà ní gbogbo pápá ṣeré èyí tí àwọn playoff gbogbo yìí tó bá ti máa wáyé, ìyẹn nílẹ̀ adúláwọ̀. Èyí wáyé látàrí kọ̀bà òlé tó wáyé láàrin igun méjì, orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè ti Ghana, nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá tí gbọ́nmi sí omi òtó tó sì ti wáyé látàrí bójúwòmí gba tí ẹni tí ń ṣe adarí ayò ọ̀hún tó mú fún orílẹ̀-èdè ti Ghana. Èyí ló wá mú kí àjọ CAF wípé gbogbo àwọn agbábọ́ọ̀lù àti ikọ̀ agbábọ́ọ̀lù tó bá fẹ́ gbá bọ́ọ̀lù nínú qualifier yìí, wọ́n gbọ́dọ̀ lo ẹ̀rọ VAR. Tó ń tẹ́nu ẹ̀, mo ti wà nínú òkèèrè torí àárí àkókò àrímúsolókùn rárá. Lásìkò tá a wà, àwọn fẹsẹ̀wọnsẹ̀ tó wáyé, bàbá ń sọ̀rọ̀ nípa líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, gbogbo ẹ̀ ó gan tí ó alárèjàgbá nǹkan ó gbé nǹkan àná. Ẹ jẹ́ kí n sáré fún wa ní àwọn èsì bí wọ́n ṣe lọ nílẹ̀ Gẹ̀ẹ́sì ní òpin ọ̀sẹ̀ tó kọjá lọ. Ẹ̀kọ́ Arsenal, wọ́n fìyà jẹ ikọ̀ Newcastle, àmì ayò 2-0 ni, nígbà tí ikọ̀ Crystal Palace, àwọn gbélé, wọ́n fọrùn rọ ikọ̀ ti Aston Villa, èyí ló lọ fìyà jẹ mọ́lé, àmì ayò 2-1 ló láǹfààní àti bádé. Liverpool òun àti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Southampton, wọ́n láǹfààní láti kojú ara wọn, àmì ayò 4-0 èyí náà ló láǹfààní àti bádé, nígbà tí ikọ̀ ti Leicester City òun àti ikọ̀ ti Watford, àmì ayò 4-2 òun ni Leicester City ló láǹfààní láti fi borí ikọ̀ ti Watford. Bákan náà, ikọ̀ Manchester City, wọ́n ṣe bọ́mọkùnrin ṣe ń ṣe, wọ́n borí ikọ̀ ti West Ham United, àmì ayò 2-1 ló láǹfààní àti bádé. Ìtọ́ wá borí gbogbo ẹ̀ ní eégún ńlá tó ń kẹ́yìn ìgbàlẹ̀, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ ti Chelsea the Blues àti ikọ̀ Manchester United, àmì ayò kọ̀ọ̀kan ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ló láǹfààní láti. Ìròyìn tó tún kàn wá lọ́wọ́ tó tún jẹ́ yàjóyàjó, Sergio Ramos, ògbóǹtarìgì adẹ̀yìn mú fún ikọ̀ PSG, ó láǹfààní láti ṣe dáadáa fún ikọ̀ PSG lánàá torí ó di ẹ̀yìn mú fún ikọ̀ PSG níbi tó ti fìyà jẹ ojúgbà wọn Saint Etienne pẹ̀lú àmì ayò 3-0. Bó tiẹ̀ jẹ́ pé inú ìfigagbága yìí, ó ní ẹni tí ń ṣe atamátàsé wọn, ìyẹn Neymar Junior, ó gbé ìfarapa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Bó ṣe láǹfààní láti lọ nìyẹn. Bákan náà, orí ló máa kó orílẹ̀-èdè wa Nàìjíríà yọ, torí wípé ní oṣù kejìlá, àjọ FIFA máa mú ìfiléde ìgbéléwọ̀n, ìyẹn tá a mọ̀ sí FIFA ranking, wọ́n máa fi léde ìyẹn ní oṣù tó ń bọ̀, tó dàbí ẹni pé èyí ni wọ́n sì fẹ́ lò láti fi mọ agbábọ́ọ̀lù àwọn orílẹ̀-èdè Tó máa wà ní ìkòkò àkọ́kọ́, ìyẹn pot one, ìyẹn nínú ife ẹ̀yẹ àgbáyé tí wọ́n máa yí koto rẹ̀ nínú oṣù tí ń bọ̀. Bí orílẹ̀-èdè wa Nàìjíríà báyìí báyìí láǹfààní láti wà ní ipò karùn-ún gẹ́gẹ́ bá a ṣe wà lákòókò tá a wà yìí, a jẹ́ pé ìkòkò àkọ́kọ́, pot one, òun náà lórílẹ̀-èdè wa Nàìjíríà wà. Ṣùgbọ́n tí ẹsẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà bá lè yẹ̀gẹ̀rẹ̀ tí wọn ò sí ní ipò karùn-ún, ìyẹn nílẹ̀ adúláwọ̀ mọ́, wọ́n máa lè wà ní ipò kẹfà sísàlẹ̀, a jẹ́ wípé abala pot B, ìyẹn ìkòkò kejì, òun ni orílẹ̀-èdè wa Nàìjíríà lálàǹfààní àti wà, tó sì lè jẹ́ ká kojú àwọn ikọ̀ alágbára tó jẹ́ orílẹ̀-èdè tó lágbára. Wá sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Algeria, orílẹ̀-èdè Tunisia àti àwọn ikọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lábala bíi láti máa láǹfààní láti mọ ṣe gbogbo ẹ̀ ẹnu wa ní dédé síbí, ká má bàa ṣe kíni, ká má bàa jẹ̀kọ́ tó léegun ni. Lẹ́ẹ̀kan sí ẹ lè máa wò wá káàkiri lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook àti YouTube, Klinks TV. Bẹ́ẹ̀ sì ṣe ń wò yìí lẹ́nu fi máa ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín. Ẹ̀yin náà lè sì lè fi èròǹgbà yín kẹ́ ẹ fi hàn sí wa. Bẹ́ẹ̀ ṣe ń bá wa fẹ́ràn rẹ̀, ẹ fi ṣọwọ́ sí àwọn tó jẹ́ olólùfẹ́ yín bákan náà. Klinks TV lẹ́nu láǹfààní àti wò abala eré bọ́ọ̀lù lágbàáyé òun la sì wáyé. Lẹ́ẹ̀kan sí, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tèmi ń jẹ́. Títí àkókò mìíràn tá a tún pàdé lórí ìkànnì àti lórí ètò yìí, kẹ́ ẹ lọ́jọ́ rere o.